إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Akí Ọlọ́run, ayin Ọlọ́run, agbógo fún Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run nínú ọlá rẹ̀ àti nínú ipò rẹ̀. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti oore àjẹjẹ́ tán rẹ̀ kọ́lọ́mbá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo ará ilé rẹ̀ àti gbogbo ẹni tó bá rìn ní ìlànà rẹ̀ títí tálkìyámà Ọlọ́run ó fi dé. Ìlànà náà ni gbogbo wa náà ti ń lọ ńbẹ̀ yìí, àtọkùnrin wa àtobìnrin wa, Ọlọ́run jẹ́ kí a gúnlẹ̀ ayọ̀ ńbẹ̀ o. Gúngún ẹ̀mí àlàáfíà ara, Ọlọ́run ṣe àyọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Abẹ́ Ọlọ́run gbogbo àwọn àfáà bẹ̀rẹ̀ látòrí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sàhábà rẹ̀ àti àwọn tábìrìn rẹ̀ àti gbogbo àwọn olùjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn wọn tí wọ́n ti wọlé lọ, Ọlọ́run bá ní gbàbọ́ wọn. Gbogbo àwọn àfáà wa àgbààgbààgbà tí wọ́n ti wọlé lọ, bàbá Shitu Thani, bàbá Khalifa, tí gbogbo àwọn olùjíṣẹ́ Ọlọ́run nínú àwọn imam, nínú àwọn mufassirun tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá ní gbàbọ́ wọn o. Ti kan gbogbo àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa láwọn tá a jọ ń ṣiṣẹ́ Ọlọ́run báyìí tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn àti gbogbo òkú mùsùlùmí lápapọ̀. Àwọn ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù fún wa lónìí, tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run níbi dáwà, níbi ìpèpè sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ṣá bá ní san wọ́n lẹ́san rẹ̀ o. Gbogbo ìgbìyànjú táwa náà ń gbà lónìí, Ọlọ́run ṣá fi sínú iṣẹ́ rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin olùkọ́ tí gbọ́ wa nílé, Ọlọ́run wa dákun bá ní ṣàlékún dáadáa fẹ́yìn náà, má padà lẹ́yìn yín, bá ní kún yín lọ́wọ́ o. Àwa bẹ̀ lọ́hùn fún iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run ọba o, má jẹ́ kí iléeṣẹ́ náà bàjẹ́ láéláé o. Gbogbo àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ń ná ọ̀pọ̀lọpọ̀ owó ń bẹ̀, tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ń bẹ̀, Ọlọ́run ọba dákun, ìlọsíwájú dáadáa, Ọlọ́run ṣáà máa bá ní mú bá wọn o. Lọ́kùnrin wọn, lóbìnrin wọn, Ọlọ́run máa bá ní mú bá wọn o. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, Ọlọ́run ọba dákun, má jẹ́ kí wọ́n ṣìṣe ń bẹ̀ láéláé o. Wọ́n dáàbò rẹ̀ bo ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yin mùsùlùmí nílé àti lóko àti ní gbogbo àyè tí a bá ti wà, assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatu. Àláfíà Ọlọ́run àti kẹ́ rẹ̀ àtórí rẹ̀ tí ó ní tán láéláé, Ọlọ́run ṣáà mú bá ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ rí abala ìtí a tún mú wáyìí nínú àwọn ìforíbalẹ̀ náà ni. Nígbà tá a ti sọ̀rọ̀ nípa ìforíbalẹ̀ tí máa ń bá ìgbàgbé wá nínú òrun, àwọn ìforíbalẹ̀ kan ń bẹ tá à ń pè ní sùjúdù tìlàwà, ìforíbalẹ̀ ti pé à ń ka Kùránì lọ lọ́wọ́lọ́wọ́. Tá a bá ń ka Kùránì lọ lọ́wọ́, àwọn àyè kan ń bẹ nínú rẹ̀ tí wọ́n ti ní ká máa foríbalẹ̀. Bóyá ó máa ṣàkíyèsí tí ẹ bá ń kírun lọ lọ́wọ́ ní mọ́ṣáláṣí, ó lè rí ìmáàmù tí ó kàn ṣe Allahu Akbar tí gbogbo yín ẹ kàn sí lọ láti lọ forí kanlẹ̀, tẹ́tù dìde padà wá sókè, tí ìmáàmù ọba tún máa bá kéwu tí wọ́n ń kà tí wọ́n bá tún máa bá lọ. Eléyìí là ń pè ní sùjúdù tìlàwà. Ìmáa wáyé bẹ́ẹ̀ nínú irun, ìmáa wáyé bẹ́ẹ̀ téèyàn bá ń dá Kùránì kà. Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀ o, báwo là á ti forí balẹ̀ nínú ìrun ńgbà tí a bá ka áyà débi pé ká forí balẹ̀? Ẹni tí ò sí nínú ìrun, báwo ni ó ti ṣe fi orí balẹ̀? Ọ̀dà tá a bá forí balẹ̀ yìí, àdúrà ò ní wọ́n ní kí a ṣe? Ìdájọ́ ò ní ń bẹ fún ìforíbalẹ̀ nínú ìrun tá a mọ̀ ní hukumu sùjúdù tìláwà yìí? Àti pé kí ni àwọn ṣùrùtù rẹ̀, kí ni àwọn òfin èyí tí àwọn àfáà tí wọ́n gbé kalẹ̀ lórí rẹ̀ tí a bá fẹ́ ṣe nígbà tí a bá ń kírun lọ́wọ́? Àti wípé mawadi'in sùjúdù as-sahwi, mawadi'in sùjúdù tìláwà, àwọn àyè wo ni àyè tí wọ́n ti ní ká máa ṣe ìforíbalẹ̀ yìí? Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, kí gbogbo wa ká mọ̀mọ̀ dájú wípé ìforíbalẹ̀ tẹni tó bá gbàgbé tá a mọ̀ ní sùjúdù sahwi, ìforíbalẹ̀ méjì ni ó ṣe. Subhana rabbi al-aala, subhana rabbi al-aala, subhana rabbi al-aala.
Subhana rabbiyal aala, òun náà ni ó sì wí ń bẹ̀, ṣùgbọ́n méjì ni ó ṣe. Ẹ wá rí ẹni tó fẹ́ ṣe sujud tá a pè ní ìforíbalẹ̀ ti pé mò ń ka Kùránì lọ́wọ́, mo dé àwọn àyè kan nínú Al-Qur'an. Irú eléhùn ni ìforíbalẹ̀ ẹyọ kan ṣo náà ni ó ṣe. Ó ṣe Allahu Akbar, yóò sì lọ rèé fi orí balẹ̀. Àwọn àfáà wọ́n jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ wípé ó wáyé bẹ́ẹ̀ nínú Al-Qur'an tí wọ́n ní ká forí balẹ̀, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì ka Al-Qur'an débẹ̀, ó sì forí balẹ̀. Kò sí ní tá a wá ń ṣe ní forí balẹ̀ ìtọ́ tayọ àdúà. Á ṣàdúà ni, á sì porúkọ Ọlọ́run ni. Àdúà ń bẹ nínú súnà tí wọ́n ní kákà, bẹ́ẹ̀ náà ni àwọn àdúà tó dáa tí wọ́n náà sì tún mà, tí wọ́n náà lè kà á láwọn àdúà tó yá sí pé ó bá ìlànà tọlọ́hun, ó sì bá ìlànà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí bá ń ka Kùránì lọ, àwọn àfáà nígbà tó bá ti gbẹ́nu lé àyà yìí ní kó ti forí balẹ̀. Àwọn kan ní rárá, kó ka àyà ní débi tí wọ́n ti sàmì ìforíbalẹ̀ sí kó foríbalẹ̀. Kò sí láì fi nú méjèèjì. Ọ̀dà ìforíbalẹ̀ ti pé à ń ṣe tìláwà ńlọ lọ́yọ̀, tá a bá foríbalẹ̀ ń bẹ́ẹ̀, ẹgbà wa wá sọ fún wa wípé kéèyàn sọ wípé Allahumma laka sajadtu wa bika amant wa laka aslamt sajada wajhi lilladhi khalaqa wa sawwara wa shaqqa sam'a wa basara tabarakallahu ahsanul khaliqin. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Tá a bá ronú sí ìtumọ̀ àdúrà yìí, gbogbo wa náà la máa rántí wípé Ọlọ́run ọba bá àlékè ọlá, wa idh qad sọnù al-Qur'an pé wa idh qulna lil malaikati isjudu li Adam fasajadu illa ibilisa aba wastakbara wa kana minal kafirin. Àwọn Ọlọ́run ọba ti pa àwọn màláíkà láṣẹ wípé kí wọ́n forí balẹ̀ fáwọn Ọlọ́run. Gbogbo àwọn màláíkà wọ́n forí balẹ̀. Ṣaitan, ẹni ẹ̀kọ́ ẹni ègbé nì, òun ló kọ̀ ní ò forí balẹ̀ o. Ìyà rẹ̀ sì ń tẹ̀lé rẹ̀ káàkiri títí ó fi di ọjọ́ àgbéǹde alkiyama. Àtàwọn àtẹ̀yìn àní sí nínú irinṣẹ́ ṣaitan tí ìyà rẹ̀ ò fi ní wá lọ kángun sí ọ̀dọ̀ tiwa náà. Ọlọ́mọ fi ìyà rẹ̀ jẹ́ nìkọ̀ọ̀kan wa. Àdúrà yìí, Allahumma laka sajad, bẹ́ẹ̀ni bá ń ka Kùránì lọ títí tó bá kan ibi àwọn àforíbalẹ̀ yìí tí ń bẹ nínú Al-Kùránì tá a ti sàmì rẹ̀ síbẹ̀, tó bá forí kanlẹ̀, gbólóhùn tí ó jáde lẹ́nu rẹ̀ náà ni wípé o, ìrẹ́ Ọlọ́run ọba o, ìrẹ́ mo forí mi balẹ̀ fún, mi ò forí mi balẹ̀ forí ṣàkà, mi ò sì forí mi balẹ̀ fún gbogbo yamayama tí ń bẹ láyé táwọn èèyàn ń forí balẹ̀ fún. Ìrẹ́ Ọlọ́run ọba ni mo forí balẹ̀ fún. Wàbíkà amant, ìrẹ́ Ọlọ́run náà ni mo sì gbàgbọ́ o, ìmánì mi ara rẹ̀ Ọlọ́run níbẹ̀. Ó rí pé ọ̀rọ̀ tó ń sọ yìí, òun fẹsẹ̀ tawhid wàlà àkídà, òun fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa ni o. Ìrẹ́ Ọlọ́run ni mo forí balẹ̀ fún, ìrẹ́ Ọlọ́run náà ni mo sì gbàgbọ́ nínú ìgbésí ayé mi o, ìmánì mi o, ìrẹ́ Ọlọ́run ọba ni mo gbàgbọ́ o. Walaka aslamt, ìwọ ni mo sì jupájú sẹ́lẹ̀ fún gbogbo ọ̀rọ̀ gbésí ayé mi yányá, ìwọ ni mo jùlẹ̀ fún, ìwọ ló lè bá mi yanjú rẹ̀, ìwọ ló lè bá mi túnṣe, ìwọ ló máa náà mi, ìwọ ló máa jẹ́ ìta mi, ìwọ ló máa jẹ́ ẹ̀rín mi, ìwọ ló mọ òní mi nínú òní náà, ìwọ ló máa àárọ̀, ìwọ ló máa ọ̀sán, ìwọ ló máa alẹ́, bọ́bá tún wá dọ̀la ìwọ náà ló tún máa àà. Ó tún wá ń sọ nínú àdúrà rẹ pé walaka aslamt, mo juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́wọn ọba o. Sajada wajhi lilladhi khalaqa, àtẹ̀jú mi tí mo fi kanlẹ̀ yìí, ẹ ìwọ tó dá, ìwọ náà gangan ni mo tún fi kanlẹ̀ fún ọ. Ìwọ lọba tó dá mi, ìwọ lọba tó dá mi. Alladhi khalaqal insana min tin, ìwọ lọba tó dá mi. Wa ja'ala naslahu min sulalatin min ma'in mahin, ìwọ lọba tó dá mi. Ojú tí mo fi ń kanlẹ̀ yìí náà, Ìwọ lọba tó dá o. Ńgbà tó o sì dá tán, wa sawwara, ọwọ́ yàwòrán rẹ̀ dáadáa, ó fojú síbi tó yẹ ọyọ́, ó fi etí síbi tó yẹ ọyọ́, ó fi imú síbi tó yẹ ọyọ́, ó fi ẹnu síbi tó yẹ ọyọ́, kódà gbogbo eré mi yányán ó gbé ìkọ̀ọ̀kan sí àyè rẹ̀. Allahu akbar. Tabarakallahu ahsanul khaliqin. Títóbi rí Ọlọ́run ọba, ìwọ lọba tó ọmọ ẹ̀dá dájú, ìwọ lọba tó ọmọ nǹkan dájú, tó yẹ sí pé gbogbo ohun tó dá kò sẹ́ni tó lè dárú ẹ̀. Àdúrà tá à ń wí nígbà tá a bá forí balẹ̀ níbi tá a bá gbé ti ń ka Al-Qur'ani lọ́nu, òun ti yàtọ̀ sí sùjúdù tí ìrun bá dàrún tá a pè ní sùjúdù sáwì. Subhana rabbi al-a'la, òun ló wí ń bẹ́ẹ̀. Subhana rabbi al-a'la tí ìrun bá dàrú tó fẹ́ fi sùjúdù sáwì yanjú ẹ̀, subhana rabbi al-a'la òun ni ó jáde lẹ́nu rẹ̀ ń bẹ̀. Àmọ́ eléyìí sùjúdù ti pé òun ṣe tìláwà, Allahu akbaru ló fi orí kankan lẹ̀ báyìí, ló sì wá sọ fọlọ́run pé o Allahumma, ìrẹ́ Ọlọ́run o, laka sajad wa bika amant wa laka aslamt, sajada wajhi lilladhi khalaqa wa sawwara wa shaqqa sam'ahu wa basarahu, tabarakallahu ahsanul khaliqin. Àdúrà yìí ọ̀wá tí dúró ìpele alákọ̀ọ́kọ́ nìyẹn tó yẹ ká wí nígbà tá a bá ń ṣe tìláwà lọ, tá a bá ń ka Al-Qur'ani lọ, tá a bá kan ayé nì, ó forí kalẹ̀ bẹ́ẹ̀. Ó wá fi kún wípé Allahumma ktub li biha indaka ajra. Ey, Allahu akbar. Àṣé tá a bá ń ṣiṣẹ́ láyé, ká tún máa tọ́jú oore, ká tún máa bẹ lọ́hùn kóore ó tún máa deni lálùkìyàmà. Ọlọ́mọṣẹ́ àtọ́jú oore dè wá lọ́hùn lórí dáadáa wa nílé ayé. Ó tún wá bẹ lọ́hùn wípé Allahumma ktub li biha indaka ajra. Ọlọ́run o, ẹ̀san rẹ̀ bá mi tọ́jú rẹ̀ lẹ̀, bá mi kọ́ lẹ̀, bá mi ṣètò rẹ̀ lẹ̀ lórí eléyìí tá ń ṣe yìí o. Wada alayya biha wizra. Àwọn kùdìẹ̀kudiẹ àtàwọn àfàìtó tí bá ń bẹ nínú ẹrù mi, bá mi gbọ̀n dànù látara àwọn eléyìí náà tá ń ṣe o. Waj'alha li indaka dhakhra. Èyí tá a wá ń ṣe yìí tún ṣe ní tí ó máa bẹ nípamọ́ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Wa taqabbalaha minni, wá gbà lọ́wọ́ mi o. Kama taqabbaltaha min abdika Daud alayhi salam. Gẹ́gẹ́ bó o ti gba ìforíbalẹ̀ tànábì Dáúdà. Ya Daud inna ja'alnaka khalifatan fil ard. Bó o ti ṣe gba ìforíbalẹ̀ rẹ̀, ṣe dákun gba tèmi náà. Ìta ń wí tí mùsùlùmí ó wí tó bá foríbalẹ̀ nínú pé ń ṣe tìláwà àbí ń gbọ́ Qur'an, òun nìyẹn o. Wa yustahabbu an yad'u al-muslim fi sujudu tilawa wa yad'u biha wa yad'u bima da'a bihi an-nabi sallallahu alayhi wa sallam. Àfọwọ́sí ipò dáa bọ́ ọba ka Kùránì débẹ̀ ó forí balẹ̀, ó ka àwọn àdúrà tí ń bẹ ń bẹ, ó sì ṣe àdúrà tánàbí ṣe ń bẹ. Bọ́ ọba ti rí gbogbo eléyìí ṣe, ó ti tún ìmánì rẹ ṣe níwájú Ọlọ́run. Bá a bá sì jọ wo àdúrà náà, gbogbo wa náà láàrí wípé àdúrà tó lámì ni, àdúrà tó wúwo ni, àdúrà tí ń yẹ ìmánì èèyàn wò ni. Kọ́lọ́ mẹ́sà sàlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa. Ìforíbalẹ̀ tá a wí tá a pè ní sùjúdù tìláwà, òun náà ni ìforíbalẹ̀ ìtọ́já sí pé mùsùlùmí ó máa mú wáyé ní gbogbo ìgbà tó bá ti ka ááyà alukur'an tá a ti sọ wípé ẹ foríbalẹ̀ ńbẹ̀ o. Táwọn àáfàá mọ̀ ní ááyà ti sájìdà, ìyẹn ti ń bẹnu alukur'an, gbogbo àáfàá ti mọ̀. In kana fi salat aw kharijiha, tí bá ń bẹ nínú òrùn kíkí tó bá kà á débẹ̀, wọ́n ní kó lọ ṣèforíbalẹ̀ yìí kó tún padà wá. Bí ó bá sí nínú òrùn, bá bá ka kùránì títí tó bá débẹ̀, wọ́n ní kó lọ foríbalẹ̀ kó tún padà wá, kó tún máa wá bá irun rẹ̀ lọ.
Nítorí pé ìforíbalẹ̀ tá a wí, ìforíbalẹ̀ yìí a ṣe ládàáyanrí ní gbogbo ìgbà téèyàn bá ti ń ka Alukur'an. Ẹgbà wá wá fún wa látọ̀dọ̀ Ibn Umar radiyallahu ta'ala anhu wípé o kana nabiyyu sallallahu alayhi wa sallam yakra alayna sura fiha sajda fayasjud wa nasjud. Anabi wa Ibn Umar ọgbà ọ̀rọ̀ wá fún wa wípé o tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí bá ń ka alukur'ani fún wa, tí anabi bá wá dé àwọn ààyè bí ìforíbalẹ̀ nínú àwọn súwárù tá a ti sọ yí pé kí wọ́n foríbalẹ̀ ń bẹ̀, fayasjud, anabi àforíbalẹ̀, àwa sàábé náà tá a jókòó tì í, wa nasjud, àwa náà á tún ṣe kí ni o, àwa náà á tún foríbalẹ̀. Hatta ma yajidu ahaduna mawdi jabhata, kọ́dà débi pé ẹlòmíì nínú wa gan kò ní rí àyè ibi tí yóò fẹ́ rí orí gbórí ẹ̀ sí. Yẹn já sí pé o pẹ̀lú bọ́pọ̀lọpọ̀ àwọn sàhábà ti ṣe jòkó ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bá ànábì bá ka súrà débẹ̀ tó bá fẹ́ fo tó bá ń lọ forí balẹ̀, táwọn sàhábà náà gbogbo wọn bá fẹ́ forí balẹ̀ báyìí, wọ́n ìfúnra ni díẹ̀ ìmọ̀ ń wáyé débi pé àti rórí gbé sílẹ̀ ẹlòmíì gan wàhálà ní ọ̀jẹ̀. Eléyìí ń júwe fún wa wípé gbogbo wọn tí wọ́n ń bẹ lọ́dọ̀ ànábì tí wọ́n ń gbọ́ Kùránì yìí, gbogbo wọn náà ní máa forí balẹ̀ bẹ́ẹ̀ o. Ọ̀dà káwá forí balẹ̀ yìí, kí ni ìdájọ́ àwọn àfáà lórí rẹ̀? Àwọn jùmùhúrul fuqaha, àgbáríjọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà onífíkíù, yàtọ̀ sí ìmáàmù Abu Hanifa, nítorí pé ìmáàmù Abu Hanifa sọ wípé wájìbí ni, ọ̀rọ̀ yẹn ni. Ìmáàmù Abu Hanifa ló sọ bẹ́ẹ̀ rahimahullah, wípé ẹni bá ti ka Kùránì débi sùjúdù tìláwà o, ọ̀rọ̀ yẹn ni, kọ́lọ̀ rẹ̀ forí balẹ̀ ń bẹ́. Ṣùgbọ́n àwọn mazhabi tó kù látọ̀dọ̀ Malikiya, Shafi'iya àti Hanabila, àwọn lọ lórí pé ìforíbalẹ̀ yìí o sunna ni, ká foríbalẹ̀ níbi tìláwà sunna ni. Ẹni tí bá ń ka Al-Qur'an, ìforíbalẹ̀ nínú tìláwà, ẹni tí ń gbọ́ ìforíbalẹ̀ nínú tìláwà, wọ́n ní sunna ni. Dàlílù wọn, ọ̀rọ̀ tí wọ́n fi ṣe ìtọ́ka ń bẹ̀, òun náà ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àdísì tí Abu Hurairah gbà wá fún wa, ìyọ́ní Ọlọ́run kó máa lọ bá wípé o, idha qara ibn Adam sajda fasajada i'tazala ash-shaytan yabki. Ní gbogbo ìgbà tí ọmọ ènìyàn bá ka súrà èyí tá a ti fi ìforíbalẹ̀ sí, bó bá ti kà á tó sì foríbalẹ̀, ṣètọ́nà atakété, a sì bẹ̀rẹ̀ sí sunkún. Ṣètọ́nà bá rí pé ẹnìkan ń ṣe tìláwà Kùránì lọ lọ́wọ́ kan àyà sájídà ló sì foríbalẹ̀, lọ́kàn àdúrà ń bẹ̀ ló dìde, ṣètọ́nà atakété, awáwò, a sì bú sẹ́kún. A máa wá sọ pé yá wáìlà, irú àdánwò ni tòun jẹ́ báyìí o. Wà fi riwaya ya wali, ya wayli, ya wayli, ya wayla àti ya wayli, riwaya méjì tó wáyé ń bẹ̀ náà nù. Umira ibn Adam bis-sujud fasajada falahul janna. Wọ́n pa ọmọ ànábì Ádámà láṣẹ wípé kó forí balẹ̀, ó sì forí balẹ̀, a ó ti dẹni àlìjánná o. Wa umirtu bis-sujud, òun tóun wá jẹ́ ṣaitan, wọ́n pa òun láṣẹ pé kóun ò forí balẹ̀ o, fa abait, òun wá kọ́ o, faliya nar. Ẹ wo bí tọ́rọ̀ tòun já sí, ọ̀rọ̀ tòun ló ti já sí náà yìí, àdánwò lélẹ́yìí o. Àwọn àáfàá wa jẹ́ ó yé wa wípé hadísì yìí, òun ni hadísì tí fi ń yé wa wípé o gbogbo ìgbà tí èèyàn bá ka àyà tí sájìdá, ká forí balẹ̀ ńbẹ̀.
Ìforíbalẹ̀ yìí nínú hadisi míì tá a tún rí gbà lọ́dọ̀ Ibn Umar, òun ni èyí tí àwọn ànábìlà tí wọ́n fi ṣe dàlílù tí wọ́n yí pé o inna Allaha lam yafrudu alayna sujud illa an nasha. Ìforíbalẹ̀ sùjúdù nínú tìláwà kìí ṣe ọ̀rọ̀ yàn àfi tí a bá fẹ́, àfi tó bá wù ni. Àwọn Màlìkíyà àwọn dúró lérí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé o wa idha quriya alayhimul Qur'an la yasjudun. Mafhumu mukhalafa rẹ̀ ńgbà tí wọ́n bá ń ka alukur'ani fáwọn kan tí wọ́n bá ìforíbalẹ̀ o, ajá sí pé bí wọ́n bá ti kà á fáwa o, àwa ó máa ṣe kí ni? Àwa ó máa foríbalẹ̀. Wastadallu aidan bima istadalla bihi shafi'iyya wal hanabila min ahadisi nabawiyya ka hadisi ibn Umar wa hadisi Abu Huraira radiyallahu anhuma. Àmọ́ àwọn Hanafiya o, àwọn lọ lórí pé ọ̀rọ̀ yẹn ni fi ba'di ayati sujud wa liwujudi adh-dhamm ala adami sujud fi ba'diha al-ukhra. Àwọn Hanafiya àwọn lọ lórí pé ká forí balẹ̀ yìí ọ̀rọ̀ yẹn ni ó máa jẹ́ nínú apá nínú àwọn àyà kan, tá a bá sì dénú àwọn àyà míì kò ní jẹ́ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Èyí tí àwọn àfa lọ lórí rẹ̀ tí parípọ̀ àwọn àfa fuqaha tí wọ́n fẹsẹ̀ múlẹ̀ sí, òun náà ni wípé sùjúdù tìláwà súnà ni. Nígbà tá ànábì bá sì ti ń ṣe, káwa náà ká máa ṣe. Wọ́n tún fi yé wa wípé ńgbà tí ṣètọ́nù bá tún sọ wípé o umira bun Adam bis sujud fasajada falahul janna wal amru yaqtadil ujub aidan. Kí Ọlọ́run bàbá àlékè ọlá kó ṣàlékún mímọ̀ àti àgbọ́yé rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ọ̀dà ńgbà tá a bá ti wá rí sujud, tá a sì ti gbọ́ àlàyé rẹ̀, tá a ti gbọ́ ohun tí àwọn ànàfíà sọ ńbẹ̀ àti àparípọ̀ àwọn àfáà, kí làwọn sábàbí tá a fi ń ṣe sùjúdù tìláwà? Àwọn sábàbí tá a fi ń ṣe sùjúdù tìláwà pọ̀. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni àtìláwà fúnra ara rẹ̀, ní pé ká ka alukur'an, ọ̀ ń dá kà ni àbí ọ̀ ń kà nínú òrun ni, ìwọ náà ní ń kà, ìwọ gangan ló ń ṣe tìláwà rẹ̀ fúnra ara rẹ̀ nínú òrun kíkí. Bọ́ ọba kan ayati sájídà ń bẹ̀, wọ́n ní kó forí balẹ̀. Bọ́ ọba wá jókòó ló ń ṣe tìláwà lọ́kàn ayati sájídà ń bẹ̀, wọ́n ní ó forí balẹ̀. Súnà ni lọ́dọ̀ àwọn jùmùhúr, àmọ́ Abu Hanifa dúró lórí pé wájìbí ni lórí apá kan àwọn àyà pẹ̀lú àwọn àlàyé. Ọ̀dà ẹni tí ń kà á kó forí balẹ̀ nínú òrun àti bí ò bá kírun tí bá ń ka alukur'an. Alistima, ẹni tí ń gbọ́ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn tí ń kà á, ń gbọ́ ni wọ́n ń kà ní, òun kọ́ ní ń kà. Tí bá ń bẹ nínú òrun, tí ìmáàmù rẹ̀ bá ti forí kanlẹ̀, òun náà yóò lọ forí kanlẹ̀. Bí ìmáàmù rẹ̀ ò bá forí kanlẹ̀, kò ní lọ forí kanlẹ̀, yóò máa tẹ̀lé ìmáàmù rẹ̀. Nídìí eléyìí, a já sí pé ìgbà wo là á máa forí kanlẹ̀ tá a bá ń gbọ́ alukur'an, tí wọ́n bá ń ka alukur'an? Ẹni tí ń ka alukur'an fúnra rẹ̀ nínú òrun, bó bá ti ka àyà yìí kó forí balẹ̀. Ó jókòó ń dáka ní, bó bá ti ka àwọn àyà yìí kó forí balẹ̀. Ọ̀dà ń gbọ́ ni nínú òrun, bí ìmáàmù rẹ̀ bá ti forí balẹ̀, kóun náà forí balẹ̀ tẹ̀lé rẹ̀. Kìí ṣe nínú òrun, ó jókòó mọ́ṣáláṣí, ẹnìkan ń kà á, ńgbà tí ẹni tó ń kà òun gbọ́, ó sì fetí sí, ó sì fọkàn sí. Tó bá fetí sí, tó bá fọkàn sí, bẹ́ni tí ń kà bá forí balẹ̀, òun náà kó ṣe ìkìtìdáhù rẹ̀, kóun náà kó forí kanlẹ̀ bí ẹni tí ń kà náà. Ńgbà tó ti ń gbọ́ tó sì fetí sí, tó fọkàn sí, kó forí balẹ̀. Àmọ́ tẹ́ni tó ń bá ń kà á Yóò fetí sí, tí yóò sì gbọ́ ìforíbalẹ̀ kọ̀ọ̀kan nù. Ẹni tí ń kà ní ìforíbalẹ̀ tìláwà ní òun ló jẹ lógún. Kọ́lọ́run ọba láàánú kó ṣàkíyèsí gbogbo wa. Ẹ wá rí ká wá foríbalẹ̀ nínú irun kíkí tá a pè ní sùjúdù tìláwà, ìforíbalẹ̀ nígbà tá a bá ń ka Alukùránì lọ. Ó wá lófin o, ó ní ṣùrùt, ó láwọn òfin. Kí ni òfin ẹ̀? Alákọ̀ọ́kọ́ ń bẹ, òun náà ni àníyà, kéèyàn láníyà ńgbà tó ń ka Alukùránì lọ títí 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 tó wá sì ń kan wasjudu waqtarib, ó rí pé sùjúdù ni a láníyàn pé sùjúdù tí wọ́n tọrọ nínú Alukur'an tí ń jẹ́ ti ìlànà tọ́lọ́wọ́n àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, jẹ́ ká níyàn wà ń bẹ̀. Nítorí pé bọ́ọ̀ bá fà níyàn sí, á farajọ sùjúdù míì, torí pé sùjúdù ṣúkúrù ń bẹ lóòótọ́, òun kèsè nùrun. Sùjúdù sáwì ń bẹ, òun nínú ìrun ni, àmọ́ ìran kan lèèyàn máa ń dá kéèyàn tó ṣe, ṣùgbọ́n ìforíbalẹ̀ náà ni. Wá jẹ́ kí àníyàn tìyẹ́ ọ wà lérí èyí tí ó fẹ́ ṣe. Ẹlẹ́kejì nínú àwọn shurut al-Islam, ẹni tí ó bá forí balẹ̀ fún kíka alukur'ani gbẹ́dọ̀ jẹ́ mùsùlùmí. Alákọ̀ọ́kọ́ náà, kiri yóò dẹ́tí sí ntẹ́ǹkà nínú alukur'an, wa kayfa yasjud? Ẹni tí í ṣe mùsùlùmí kò fetí sí ntẹ́ǹkà nínú alukur'an, báwo ni ó ṣe wá ṣe sujud? Ìdán tọrọ bá rí bẹ́ẹ̀, a já sí pé ẹni tí ń ka alukur'an yìí ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí kó tó dibi tí ó forí balẹ̀. Mùsùlùmí náà ni ó kírun. Báwo bá yìí ṣe mùsùlùmí tó ń lọ kírun, kí láǹfààní ẹ̀? Tó bá yìí ṣe mùsùlùmí tó ń lọ gbé kùránì, kí láǹfààní ẹ̀? Tó bá tẹ̀ gbé gan, tó bá débi sujud, ẹ̀mí ìkórìíra ṣètọ́ọ̀nì tí ń bẹ lẹ́mìí rẹ kò ní jẹ́ kó o lè forí balẹ̀. Ó jẹ́ sí pé gbogbo ẹni tí ó bá forí balẹ̀, a gbọ́dọ̀ rí níyà, a sì gbọ́dọ̀ rí Islam. Ẹlẹ́kẹ̀ẹ́ta ń bẹ, albulugh wal aql. Kárí pẹ́ni tó fẹ́ forí balẹ̀ yìí, ó jẹ́ni tó ní làákàyè, ákìlù wà lára rẹ̀. Ká sì rí pẹ́ni tó ti bàlágà ni, tí ìṣọmọ kékeré. Tó bá sì jọmọ kékeré náà, tó bá jẹ́ mumayyiz, tó jọmọ kékeré tó ti dá nǹkan mọ̀, ọmọ ọlọ́dún 8, 7 tó ti ń ka Quran, ọmọ ọlọ́dún 7 míì tó ti gbé Quran, tó ti kà kọjá bàrà, tó ti ń lọ sí ti Suratul Baqara, tó ti parí Quran, tó ti ṣe wòlímà. Irú ẹni léhùn ní náà nísìnyí kò tún sínú ẹni tí ó ka Kùránì tá a sọ yìí pé kó má forí balẹ̀. Àwọn bàbá rẹ̀ lákì wọn kú iṣẹ́ pé wọ́n kú tọ́jú ọmọ. Ọlọ́run ọba láàánú kó bá ní iye gbogbo àwọn ọmọ náà. Al-bulugh wal-aql, kẹni tí ó bá ẹni tí ń ka Kùránì tó fẹ́ forí balẹ̀ kó jẹ́ni tó ní làákàyè, kó sì jẹ́ni tó já sí pé ó ti bàlágà. Bákan náà, kó sì jẹ́ni tó já sí pé ó kó wá kíyèsí àsìkò, bí alla takunu sajida fil awqati al-makruha wa illa fala yasjuduha inda al-jumhur bi khilafi ash-shafi'iyya illa an ta'mad qira'atuha lis-sujudi fi waqti an-nahyi fala yajuz. Àlàyé tí àwọn àfáà ń ṣe fún wa ń bẹ̀, òun náà ni pé ìforíbalẹ̀ rẹ̀ o, kó wá kíyèsí àsìkò, kí ìforíbalẹ̀ rẹ̀ kó má papọ̀ mọ́ àwọn àsìkò kan tá a ti ṣe léèwọ̀ wípé ẹ má foríbalẹ̀ ń bẹ̀ o. Gẹ́gẹ́ bí ìgbà tó rùn ń lé lókè, tó rùn ń yọ wérírírí báyìí, tá a fi kọ̀ wípé ẹ dárun dúró, ẹ gbọ́dọ̀ kírun àsùbá o. Kódà ẹni tó sùn tó jí, tóòrùn yẹn ń gbérí lókè báyìí, tí ń jẹ́ pé waqtu nahi ala awqatil manhi an, àwọn àsìkò tá a ṣe léèwọ̀ yìí pé ẹ má forí balẹ̀ ń bẹ̀ o, ẹ má kírun gbà yẹn o, nítorí pé bóyá òòrùn yọ bayna qarni Shaitan, ẹ má jẹ́ kí forí balẹ̀ yín ó lọ papọ̀ mọ́ ìjáde Shaitan àbí ìjáde òòrùn Ní ìgbà tí ṣètọ́nù náà ń gbéra níbi agbára rẹ̀. Ẹ má jẹ́ kí ìforíbalẹ̀ yín kó lọ papọ̀ mọ́ ìbùwọ̀ tí ó máa wá ṣe déédéé àsìkò táwọn kan ń bọ oòrùn àbí táwọn kan ń bọ èṣù. Ẹ má jẹ́ kí ìforíbalẹ̀ yín ó papọ̀ sáwọn àsìkò yìí. Èèyàn ló jẹ́ ká fi sọ nínú ọ̀rọ̀ wípé ẹ tún wá wọ àsìkò tẹ́ ṣe ìforíbalẹ̀ yìí sí. A jẹ́ sí pé gbogbo ẹni tí bá ń ṣe tìláwà, ó yẹ kó o mọ àsìkò tó tá a ṣe léèwọ̀ wípé ẹnìkan ò gbọ́dọ̀ foríbalẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ kírun láwọn àsìkò yìí, àwọn àsìkò yìí ọ̀dà tó ń bẹ nínú tí àtàwọn afáǹkà fún wa, awqati nahi. Láwọn àsìkò yẹn, àwọn jùmùhúr, lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà, wọ́n lọ lérí pé bọ́ bá ń ṣe tìláwà, tó bá fẹ́ papọ̀ mọ́rọ̀ àsìkò ní má ṣe sùjúd, máa bá tìláwà rẹ lọ, torí pé a ti kọ́ kẹ́kẹ́ nìkan ó forí balẹ̀ lásìkò, má wà sínú àwọn ẹni tí ò ní gbọ́n tá a wí. Àwọn Ṣàfi'íyà, àwọn sọ wípé kò sí wàhálà ń bẹ, àyàfi ẹni tó bá já sí pé ó dìídì mọ̀ọ́mọ̀ pé à òun ó sì ká tòun, àsìkò tí wọ́n kọ̀ yìí náà lòun ó sì ká sí, òun ó sì forí balẹ̀, àsìkò tí wọ́n kọ̀ yìí náà lòun ó forí balẹ̀ sí. Àà, irú eléhùn ni kìí ṣe ń tọ́da, irú eléhùn ni kìí ṣe ń tí ọ̀dà o. Tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ sí pé àwọn òfin tá a gbọ́dọ̀ ṣàkíyèsí rẹ̀ níbi sùjúdù tìláwà nù: àníyà, alislam, albulugh walaql, alwaqt, istikbalu alqibla, ká wá dojúkọ ibi tá ń dojúkọ kírun. Eléyẹn ní ó wá bá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà tí máa ka Kùránì mọ́ṣáláṣí. Tẹ́lẹ̀mí bá ń ka Kùránì mọ́ṣáláṣí, yọ́kọ̀ ẹ̀yìn sí kíbla ni. Ó lè torí pé òun fẹ́ nàṣẹ̀, àbí lè torí pé òun fẹ́ fẹ̀yìn gbé àwọn pòtó tí ń bẹ mọ́ṣáláṣí, yọ́ wá kọ̀yìn sí kíbla fi máa ṣe tìláwà. Kìí ṣe ń tọ́ dáa. Ó fẹ́ ṣe tìláwà, kọjú sí kíbla. Tó bá nídìí àti fẹ̀yìntì náà ni, lọ́ọ́ jòkóó lára àwọn òpó mọ́ṣáláṣí tó fẹ̀yìntì tí ó sì mú ọ kọjú sí kíbla. Àìṣe tìláwà pẹ̀lú páńkọ̀yìn sí kíbla. Bẹ́ẹ̀ náà sì ni tó bá ń ṣe tìláwà lọ lọ́wọ́, èyí á máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà míì téèyàn bá wà ní halqa, torí pé tẹ́ bá wà ní halqa tahfiz, ó lè jẹ́ bí ìjókòó dáírí báyìí lẹ́ẹ̀jókòó, tó yẹ sí pé gbogbo yín lẹ́ẹ̀ kọjú mọ́ra yín báyìí. Ẹni tó bá fẹ́ ṣe sùjúdù ń bẹ̀, ó gbọ́dọ̀ gbìyànjú láti yí padà tí ó fi dojúkọ kíbla láti lè ṣe sùjúdù. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àkíyèsí gbogbo ẹ̀, yọkàn sá ṣe sùjúdù náà ni. Ẹlòmíà ṣe sùjúdù rẹ̀ tó yẹ pé ibi tó rùn ti ń wọ̀ gan ni sùjúdù tiẹ̀ yọ́ mọ lọ gúnlẹ̀ sí. Ọlọ́run kó kíyèsí wa ní gbogbo bẹ̀. Èyí tó tẹ̀lé rẹ̀ tó kún òun náà ni at-tahara. Ká wá gbìyànjú ká ní ìmọ́tótó. Ẹni tó fẹ́ ṣe sùjúd, ó gbọ́dọ̀ gbìyànjú kó ní ìmọ́tótó. Alákọ̀ọ́kọ́, ó lálù àlá kó tó wọnú òrun. So bọ́ bá pàdé sùjúdù ńbẹ̀, tọ̀hárà ti wà ńbẹ̀. Ó lálù àlá kó tó dibi tí ó máa ṣe tìláwà àdáṣe báyìí, kó tó lè dibi tí ó forí balẹ̀ nínú òrun. Ṣùgbọ́n àwọn àfáà wọ́n tún yapa ẹnu díẹ̀ láàrin ara wọn bẹ́ẹ̀ níbi ọ̀rọ̀ wípé ẹni tí ó ṣàlùwàlá àtẹni tí ò ní ṣe àlùwàlá yìí. Tọ́rọ̀ fi wá sọ fún wa wípé ẹni tí ó ṣàlùwàlá o, àyàfi kó já sí pé ó gbìyànjú kó lálùwàlá kó tó lè ṣe sùjúdù tìláwà, torí pé wọ́n mú ẹ̀gbà wá wá fún wa wípé o la yakbalu Allahu salatan bighayri tahur, Ọlọ́run ọba ò ní gba ìrun kan àyàfi èyí tí ó bá ní ìmọ́tótó nú. So àwọn àáfàá sì tún jẹ́ ó yé wa nínú ẹ̀gbà wá wípé o ẹni tí bá ń ṣe tìláwà náà tí ó bá lálùwàlá, bọ̀tí tí ó dẹ́gbin, tí ó ṣe oníjánábà, bọ̀tí kò lálùwàlá, so tó bá débi sùjúdù tìláwà, kò sí láì fi ń bẹ̀ kọ́ lọ́ọ́ ṣe sùjúdù tìláwà rẹ̀, kò sí láì fi ń bẹ̀. Ṣùgbọ́n èyí tó dáa jù náà ni wípé ṣàlùwàlá kó o tó máa ṣe tìláwà rẹ̀ lọ.
Bákan náà, sitrul mar'a li sha'riha, ètò bá jóbìnrin bẹ́ẹ̀, kóun náà kó rí i pé òun bo gbogbo orun òun, òun sì bo ara rẹ̀ dáadáa. Ọ̀dà ẹni tí ń ka, ẹni tí ń gbọ́, kí ni ìforíbalẹ̀ àwọn méjèèjì? Ọlọ́run ọba aláàánú mọ́ṣá ìkún wa lọ́wọ́ o. Àwọn tí bá ń gbọ́, báwo làwọn ó ṣe ṣe foríbalẹ̀ tiwọn? Ẹ máa tẹ̀lé wa kálá nínú abala tó bá tún kù. Ọlọ́run ọba aláàánú kó má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa o. Ayé wa, Ọlọ́run jẹ́ ó dá o. Ọ̀run wa, Ọlọ́run jẹ́ ó dá o. Títàn wa, Ọlọ́run jẹ́ ó dá o. Àtúbọ̀tán wa, Ọlọ́run jẹ́ ó dá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni abala kejì nínú ìforíbalẹ̀ tá a bá ń ka Al-Qur'an. Gbogbo ìgbà tí a bá ń ka Al-Qur'an, wọ́n léyìí tó dáa jù ń bẹ̀ òun ni ká foríbalẹ̀. Àwọn àfáà jẹ́ ó yé wa wípé àwọn àìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin pawọ́pọ̀ lérí pé tajibu tọ̀hárà fi sujudi tìláwà wala yasihu sujudi illa biha. Ọ̀rọ̀ tí tó tọwọ́ àwọn jùmùhúrù ulama, àwọn àgbárípọ̀ àwọn àfáà lórí ọ̀nà mọ́síàbí mẹ́rẹ̀ẹ̀rin, wípé gbogbo ẹni tí ó bá ṣe tìláwà, tí ó bá forí kanlẹ̀ o, kó jẹ́ ẹni tó lálọ́ àlá. Kọ́dà wọ́n tún fi kún pé wala yasihu sujudi illa biha li'annahum tabaruha salat wa qasuha ala ruku'i wa sujudi sahw. Wọ́n ṣí sùjúdù tìláwà yìí, wọ́n ṣí márùn, wọ́n pé nínú òrun ní bẹ̀, nínú òrun ló wà. So ẹni bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ lálọ́ àlá kó tó lè di bí pé a gbà wọlé. Dàlílù wọn náà sì ní pé o la yaqbalu Allahu salatan bighayri tahur, pé Ọlọ́run ò ní gba irun kan o, àyàfi irun tí ìmọ́tótó bá ń bẹ nínú rẹ̀. Yẹn pé ẹni tó fẹ́ kí ó ti ṣe ìmọ́tótó fínífíní kó tó dibi tí ọwọ́ nú irun rẹ̀. Irú eléyìí ni wọ́n gbà ní ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n o, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà míì, àwọn náà sì tún wá sọ fún wa wípé o, a sì tún lè ṣe ìforíbalẹ̀ inú tìláwà yìí láláì ṣe àlùàlá nínú tó wáyé lọ́dọ̀ àwọn àfáà àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn onímímọ̀, gẹ́gẹ́ bí àfáà wa Ibn Hazm, àwọn sọ bẹ́ẹ̀, bàbá wa Ibn Taymiyyah, àwọn náà sọ bẹ́ẹ̀, bàbá alimami San'ani, àwọn náà sọ bẹ́ẹ̀, àwọn bàbá Imam Shawkani, àwọn náà sọ bẹ́ẹ̀, bàbá wa Bukhari, àwọn náà sọ bẹ́ẹ̀ wípé a lè ṣe sùjúdù tìláwà láláì má ní àlùàlá, lópin ìgbà tó bá ti jẹ́ sí pé a lè ṣe tìláwà tí àlùàlá ò bá sí ń bẹ̀. Ṣùgbọ́n fẹ́ni tí ì ṣe wípé ó tún dáràn jánábà, ó bá dáràn jánábà, jánábà nìní ọlọ́ yanjú. Lóòótọ́ nígbà ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn sàhábà ní táwọn bá dáràn jánábà ń gbà mí, àwọn asáré ṣe àlùàlá kó lè ṣe tẹ̀kẹ́fífù jánábà yẹn lára tó yẹn ó fi lè ráyè gba mọ́sálásí kọjá àbí wọ mọ́sálásí. So eléyẹn kọ́ ni ọ̀rọ̀ wa ní òní. In tí àwọn àfáà tí wọ́n dúró lórí ẹ̀, obìnrin tí ó bá wá ṣe tìláwà náà, ó gbọ́dọ̀ bo ara rẹ̀ dáadáa, kó bo ìhòhò rẹ̀. Ọkùnrin náà pàápàá, kóhun náà kó bo ìhòhò rẹ̀ bí ẹni tó fẹ́ kírun kó tó dibi tí yóò máa ṣe tìláwà, tí tìláwà rẹ̀ ó fi máa wà nínú tìláwà tí a tẹ́wọ́ gbà. Gbogbo ohun tá a bá sì fẹ́ ṣe, táwa náà ń fẹ́ kọ́ lọ́wọ́n gbà lọ́wọ́ wa, àfi ká ṣe dáadáa. Ọlọ́run aláàánú yóò wà fún wa ṣe o. Ọ̀dà ṣùrùtù sùjúdù tìláwà lil mustami', ẹni tó ń gbọ́ Alukur'ani tí wọ́n ń kà, kí ni àwọn òfin tiẹ̀ kó tó lè dibi tí ó forí balẹ̀? Ó wọ mọ́sálásí, Ó jókòó, ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ kejì, ó ń ka Kùránì tiẹ̀, ó wá forí balẹ̀. Ṣé tó bá forí balẹ̀, ṣọ́rọ̀ yẹn ni kíwọ náà tó jókòó lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn kíwọ náà forí balẹ̀ ńgbà tó forí balẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́, àbí kọ̀ọ̀kan ẹ́ ó fẹ́ dá sí kọ̀ọ̀kan ẹ́? Òun lálàyé táwọn àfáàní ká ṣe láàrin. Ọ̀rọ̀ àkọ́kọ́ ń bẹ, òun náà ni wípé o kọ́sùdù sàmà, kárí wípé jíjòkó rẹ ọ̀dà níyàn pé ọ̀ ń gbọ́ Kùránì tí ń kà, òun ló ń kà fúnra tiẹ̀, àbó ń kà fún ẹ, but ìwọ tí wọ́n ń kà tó wà ń bẹ̀, ọ̀ ń gbọ́ tíwọ náà sì ṣe kí ni, tó dà níyàn sí, tó fọkàn sí. Làìgbà wá fi sọ fún wa wípé o innama sajida ala man istama, ìforíbalẹ̀ fẹ́ni tí ń gbọ́ Kùránì tí wọ́n ń kà ni o. Ẹni tí ń gbọ́, ẹni tó fetí sí tí wọ́n ń kà, òun ni ìforíbalẹ̀ lọ́pọn dandan fún. Ẹni tí bá ń bá ìmáàmù kírun, ó ti ń gbọ́ tìláwà nu. Tí ìmáàmù bá ti foríbalẹ̀, òun náà ó ti di dandan kóun náà foríbalẹ̀ o. Ọjà sí pé ẹni tí ń gbọ́ tìláwà, ó ṣeé ṣe tó bá wá jókòó mọ́ṣáláṣí tẹ́nìkan ń ka Kùránì tó ò fetí sí, tó ò fọkàn sí, tẹ́mi rẹ̀ ò sí ń bẹ̀, bọ́ bá forí balẹ̀ kọ̀ọ̀kan ẹ́. Àmọ́ tó o bá jókòó tí ń kà á, tí wọ́n náà ń fọkàn bá a lọ, tí wọ́n náà ń fẹ̀mí tẹ̀lé rẹ̀, bọ́ bá ti forí balẹ̀, ìwọ náà forí balẹ̀ tẹ̀lé rẹ̀ o. Ẹni tí ń kírun lóhun nìkan, ẹni tí bá ń kírun lóhun nìkan, àwọn àfáà ní ìparípọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn fúkọ̀há wọ́n lọ ní lọ wípé o dhahaba al-fuqaha ila jawazi sujudu limusalli litilawa. Ẹni tí ń kírun lóhun nìkan, wọ́n ní èyí tó dáa jù fún bẹ́ẹ̀ ni wípé kó forí balẹ̀. Washtaratu alla yata'ammad qira'ati aya li ajli sujud. Kọ́mọ́ wàá jẹ́ sí pé ńgbà tó ti wá gbẹ̀rù tó rẹ̀ pé ah, jẹ́ kí n lọ mú àyà tí sùjúdì wà ń bẹ̀ yìí kí n lè forí balẹ̀, má fi eléhùn ni fi kún, wàhílà batalat salatuhu, irun rẹ̀ yọ bàjẹ́ torí pé ó ti ń lọ dàníyàn kankan sí ajúnù mọ́ dàníyàn rẹ̀. Ṣùgbọ́n tó bá ti mú súrà, béèyàn bá tẹ̀ gbẹ̀rún dúró gan-an, kódà bá bá ń ṣàlùwàlá àbí tí wọ́n bá ń gbé kámà, tẹ́mí rẹ̀ bá ń lara súrà kan, tó bá kù ṣẹ́jú kan tó kà á, tọ́lọ́run bá ti rí wípé súrà tó fẹ́ kà yìí o, òun kọ́ ní ọ̀jẹ̀ wá sí fáwọn tí ń bẹ lẹ́yìn rẹ lónìí, Ọlọ́run gba ẹnu rẹ kó ń bẹ̀ ni tí ó gbé súrà míì sí ọ lẹ́nu, tó wá ka súrà míì. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà tó yẹ pé súrà téèyàn ṣe mùrọ́jà rẹ̀ kéèyàn tó kírun àsùbá, bọ́ bá bọ́ sórí sáfù tán gẹ́gẹ́ bí ìmáàmù, ó tún ní ka súrà nìmá, súrà míì lọ́lọ́ka, torí pé ojoojúmọ́ ayé téèyàn bá ti ń ka Al-Qur'ani lẹ́nu run, iṣẹ́ kan wà ń bẹ tí Ọlọ́run fẹ́ jẹ́ fún gbogbo àwọn ẹni tí ń bẹ nínú sáfù. Ẹni bá ti wá mọ̀túmọ̀ ọ̀rọ̀, ó ti mọṣẹ́ tọ́lọ́run jẹ́ fúnni níjọ́ náà nu. Iṣẹ́ dáadáa òun ni kí Ọlọ́run máa jẹ́ fún wa, kọ́lọ́run sì máa fáwa náà lágbára láti lè máa tẹ̀lé rẹ̀. Nídìí eléyìí, a jẹ́ sí pé ẹni tí bá ń ka Al-Qur'an tí ń kírun tó jẹ́ òun nìkan, bó bá ka áyà títí sùjúdù bá wà ń bẹ̀, ó dáa fún púpọ̀ láti lọ́ọ́ ṣe sùjúdù. Ọ̀dà àwọn tó ń kírun tó yẹ sí pé ẹ̀yìn jàmáà ni wọ́n wà, hukmu qira'atil imam li ayati sajida, ìmáàmù tí bá ń lọ ka ayati sajida nínú ìrun, àwọn àfáà lọ lérí pé nínú ìrun àyílà àti ìrun àlásàrì kò gbọdọ̀ ka ayati sajida. Tó bá wá kà ń bẹ̀ tí sùjúdù bá wáyé, kó má ṣe sùjúdù ń bẹ̀ o, nítorí pé tó bá lọ kà á nínú ìrun àyílà àti ìrun àlásàrì, àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ wọn ò gbọ́ ohun tí ó kà, wọn ò mọ ohun tí ó kà. Tí bá wá ń lọ rẹ̀ ṣe sùjúdù, yóò dá wàhálà ńlẹ̀ sínú ẹ̀mí wọn. Yóò rí nínú àwọn jàmá tí ó bá ṣe sùjúdù, yóò rí nínú àwọn jàmá tí ó wà ń dúró tí ó máa wò wípé bàbá ìmáàmù anakumulawo, kí ló dé, kí ló ṣẹlẹ̀, tí ò ní mọ ibi tí yóò bá wọlé nínú méjèèjì. Ìdán làwọn àfáàfin sọ fún wa wípé o, àwọn Hanabila Makuruhu ni wọ́n kórìíra rẹ̀. Kìráàtì ayati sajida fi salati sirriya, kàkà aya àbí súra tí ìforíbalẹ̀ ń bẹ nínú rẹ̀. Kasalati zuhur wal Asr was sujudu laha, kàkà kákírun àyílà àti irun àlásàrì, kéèyàn ó sì wá lọ ka súrà tí ìforíbalẹ̀ ń bẹ ń bẹ, kó sì lọ́ọ́ foríbalẹ̀ nínú ẹ̀, wọ́n la kórìíra rẹ̀ o. Li'annahu in qara'aha wa taraka sujud faqad taraka sunna, nítorí pé tó bá lọ kà á tí ò forí kanlẹ̀, ó ti fi súnà lẹ̀ o. Ká sì tẹ̀lé súnà, òun ló fi dáa jù. Gbogbo ìwọ tó ń fi súnà lẹ̀, gbìyànjú ká tẹ̀lé súnà. Ati'u Allaha wa ati'u Rasul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumullah. Bẹ́ẹ̀ bá ń fẹ́ràn Ọlọ́run lóòótọ́, tọ́lọ́run ti ń wà lẹ́mìí yín, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé mi àti tí n bá ń wí fún yín lórí rẹ̀. Má ka ìrun, má ka àyà àti súrà tí sájídà ń bẹ́ńbẹ́ nínú ìrun àyílà àti ìrun àlásàrì. Bọ́ ọ bá ṣe bẹ́ẹ̀, tó o bá forí balẹ̀, ó dá wàhálà ńlẹ̀ sínú ìrun àwọn èèyàn. Tó o bá wà ká bẹ́ẹ̀ tó o forí balẹ̀, ó ti fi súnà ńlẹ̀. Wọ́n ní kò sì dáa kó o fi súnà ńlẹ̀. Lóòótọ́ ìrun rẹ̀ ó bàjẹ́ o, ṣùgbọ́n kò dáa kó o fi súnà ńlẹ̀. Nítorí pé tó o bá ṣe sùjúd nínú ìrun àyílà àti ìrun àlásàrì, tó o lọ ṣe sùjúdù tìláwà ńbẹ, nítorí pé ó ka súrà tí àyà ti sájídà ńbẹ ńbẹ, ó dá wàhálà ńlẹ̀ fáwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀. Torí pé ìrun yẹn yóò doríṣiríṣi ni. Ẹ̀yin náà sì mọ mọ́ṣáláṣí wa, táwọn kan wà lókè tí wọn ò ní rí sálẹ̀, táwọn kan wà lẹ́yìn tí wọn ò ní rí ìmáàmù, àbí nínú níjọ́ Jímọ̀ tọ́pọ̀lọpọ̀ ò rí ìmáàmù, táwọn èèyàn wà ní títì tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì. Bí ìmáàmù bá lọ ka ayatu sájídà ń bẹ̀, tọ́lọ̀ rẹ̀ forí kanlẹ̀, ìrun ó dàrú. Àwọn kan wà ń sùjúdù, àwọn kan wà ń dùn, àwọn kan wà ń rukun, gbogbo ẹ̀ wà lọ pẹ́lẹ́pẹ́lẹ́. Ẹ wo nínú tahajud lásán, tó bá di nínú Ramadan, nínú tahajud tí ayatu sájídà bá bẹ̀rẹ̀, àwọn ẹlòmíì wà lórí dúró, wọ́n ń sùn, àwọn kan ti lọ rukun, àwọn kan ń sùn ní rukun, àwọn kan wà ní sùjúd, àwọn kan ti lọ sùjúd, wọ́n ti sùn bẹ́ẹ̀, yóò wá rí bẹ́lẹ́bẹ́lẹ́. Lọ́fà ló já sí pé o àtà nínú tahajud gan, níjọ́ tí sùjúdù bá fẹ́ bẹ̀rẹ̀, àwọn àfáà wọn á tún pe àwọn yẹn sákèsí lóru yìí o, nínú àwọn náfìlà yìí o, a máa ka àwọn àyà ìforíkanlẹ̀, a sì máa ṣe Allahu Akbar láàmú lọ foríkanlẹ̀. Bá a bá ti wá gbọ́, ká ṣe é láti fi pe àwọn yẹn sí àkíyèsí ń bẹ̀. Ọ̀dà ńgbà tí ìmáàmù bá ti foríkanlẹ̀, àwọn jàmáà náà wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ìmáàmù láti lọ́ọ́ foríkanlẹ̀. Àtúwárí lọ́dọ̀ àwọn màlìkíyà, tí àwọn màlìkíyà sọ fún wa wípé àwọn ò fọwọ́ sí kí ìmáàmù ó dídì mọ̀ọ́mọ̀ lọ́ọ́ ka áyàtì sájídà gan, kọ́dà nínú òrùn tó jẹ́ ọ̀rọ̀ yàn. Kọ́ wá sọ pé a torí pé sùjúdù kan ń bẹ nínú súrà yìí, ẹ jẹ́ á lọ ka sùjúdù tí ń bẹ ń bẹ nítorí sùjúdù tá a fẹ́ ṣe. Rárá rárá, àwọn màlìkíyà wọ́n lè àfọwọ́ sí bọ̀. Tó o bá dẹnu òrùn, tó bá yẹ pé súrà tó wá nìyẹn, tó o bá kà á, tó o bá ti débẹ̀, kó o lọ ṣe sùjúdù ní ibẹ̀. Àwọn tí ń kírun lẹ́yìn imam, yasjud in sajada imam wa illa batalat salatuhu. Bí ìmáàmù tí ń kírun níwájú rẹ̀ bá ṣe sùjúd, ìgbà náà nìwọ náà ó ṣe o. Bí ìmáàmù rẹ̀ ò bá ṣe, ó yá fi ilẹ̀ síbẹ̀ ni. Àmọ́ ló wá fi ìmáàmù ńlẹ̀, ló wá rí pé ìmáàmù káyà sájídà kó lọ sùjúd, ìwọ ó lọ sùjúdù tiẹ̀. Bá ọ bá lọ sùjúdù, irun tiẹ̀ bàjẹ́ ni o. Ó jáde kó o nù irun lọ́lọ́ túnrun rẹ̀ gbé ni o. Nítorí pé kí ni? Al-ma'mum yatba al-imamu fi kulli shay. Gbogbo ẹni tí ń kírun lẹ́yìn ìmáàmù yóò máa tẹ̀lé ìmáàmù ni lórí ìṣesí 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 tí ìmáàmù bá ṣe. Àwọn àyèwò ni wọ́n ti ní ká wá ṣe ìforíbalẹ̀ yìí nínú al-Qur'an? Yara al-jumhur anna adad ayati sujud 14 aya, baynama tabaraha al-malikiyya 11 aya, واختلفوا في بعض مواضع السجود للتلاوة وأجمعوا على 10 منها. Eléyìí àlàyé ni táwọn àfáà máa ń tú ní gbangba kéwú. Ìforíbalẹ̀ ti tìláwà al-Qur'an 14 làwọn àfáà ni wọ́n fọwọ́ sí, àwọn jùmùhúrù ulama, 14 pé adad ayat, àwọn àyà tí sùjúdù ti wáyé ń bẹ nínú Al-Qur'ani o, 14 ni o. Ṣùgbọ́n àwọn Màlìkíyà àwọn lọ lórí pé 11, wọ́n ìyapa ẹnu wá wáyé lórí àwọn èyí tó kù. Gbogbo wọn ẹnu wọn papọ̀ sórí 10, ìyapa ẹnu wà lórí 4. Àwọn àfáà míì sọ yí pé 15 ni, tẹ́yọ̀ kan dín mẹ́, tí ẹnu jọ lórí 14, wọ́n yapa lórí ẹyọ kan. So tipẹ́tipẹ́ làgbọ́yé àti àlàyé ní sì ti máa mì díẹ̀díẹ̀ láàrin ara wọn. Nínú àwọn àyàtì a máa bá pàdé nínú Al-Qur'an, nínú súrà kọ̀ọ̀kan àti àyè kọ̀ọ̀kan, èyí tí Ọlọ́run ọba àlékeọlá tó ti sọ, àwọn èyí tó yẹ sí pé al-muttafaq alayha, níbi gbóòrò Ọlọ́run tó sọ yí pé qala ta'ala innama yu'minu bi ayatina alladhina idha dhukkiru biha kharru sujjadan wa sabbahu bihamdi rabbihim wa hum la yastakbirun. Àti gbólóhùn Ọlọ́run tó sọ yí pé innal ladhina inda rabbika la yastakbiruna an ibadatihi wa yusabbihunahu wa lahu yasjudun. Walillahi yasjudu man fi samawati wal ardi taw'an wa karha wa dhilaluhum bil ghuduwwi wal asal. وقال تعالى ولله يسجد ما في السماوات وما في الأرض من دابة والملائكة وهم لا يستكبرون ويخرون للأذقان يبقون ويزيدهم خشوعا. Àti ibi tí Ọlọ́run bá lékè ọlá tó sọ fún Al-Qur'an pé ulaika alladhina an'ama Allahu alayhim minan nabiyyin min dhurriyyati Adam wa mimman hamalna ma'a Nuh wa min dhurriyyati Ibrahim wa Isra'il wa mimman hadayna wajtabayna idha tutla alayhim ayatu Rahman kharru sujjada wa bukiya. Àti ibi tí Ọlọ́run bá lékè ọlá tó sọ pé alam tara anna Allaha yasjudu lahu man fi samawati wa man fi al-ard wash-shamsu wal-qamar wan-nujumu wal-jibal wash-shajaru wad-dawab wa kathirun minan nas wa kathirun haqqa alayhi al-'adhab wa man yuhini Allah fama lahu min mukrim inna Allaha yaf'alu ma yasha. Àwọn àyà yìí, ẹnu àwọn àfáà gbogbo wọn lẹ́nu wọn kò sórí ẹ̀ wípé a gbọ́dọ̀ forí balẹ̀ níbí. Wa idha qila lahum usjudu lirrahman qalu wa ma arrahman anasjudu lima ta'muruna wa zadahum nufura. Alla yasjudu lillahi alladhi yukhrijul khaba fi as-samawati wal ard wa ya'lamu ma tukhfuna wa ma tu'linun. Allahu la ilaha illa hu rabbul arshil azim. La ilaha illa huwa rabbul arshil azim. Wa min ayatihi al-laylu wan-nahar wash-shamsu wal-qamar. La tasjudu lish-shamsi wala lil-qamar wasjudu lillahi alladhi khalaqahunna in kuntum iyyahu ta'budun. Fa in istakbaru falladhina inda rabbika yusabbihuna lahu bil-layli wan-nahar wa hum la yas'amun. Àwọn àyà eléyìí ẹnu papọ̀ lórí ẹ̀. Ìyapa ẹnu díẹ̀ wá wáyé láàrin àwọn àfáà síra wọn níbi àwọn àyà mẹ́rin. Àwọn jùmùhúrù wọ́n fọwọ́ mú mẹ́ta mẹ́, wọ́n fi ẹyọ kan lẹ̀. Amma al-ayati al-arba al-atiya faqad intamadaha al-jumhur baynama lam ya'tabirha al-malikiyya min mawadi'i as-sujud wa hiya fi an-najmi wal-inshiqaq wal-alaq والثانية الحج. Ìyẹn ni pé nínú suratul Hajj ìforíbalẹ̀ méjì ló wáyé ń bẹ. Ìforíbalẹ̀ ẹlẹ́kejì wa wafaqahumul hanafiyya fi adami i'tibari thaniya alhajj. Àwọn ọmọ jùmùhúrù àwọn àfa àwọn panupọ̀ lérí pé 14 ni ìforíbalẹ̀, 10 gbogbo wọn lẹ́nu wọn jọ lórí ẹ̀. So ìyapa ẹnu wá wáyé lórí mẹ́rin tó kù. Mẹ́rin tó kù ní àwọn malikiya àwọn òṣìmá, àwọn hànàfíà àwọn sọ wípé àwọn fọwọ́ sí Ti hajj ní àyà ẹlẹ́kejì. Àwọn àyà ẹlẹ́yẹn ni pé o fasjudu lillah wa'budu wa idha quri'a alayhimul Qur'an la yasjudun ya ayyuhal ladhina amanu irka'u wasjudu wa'budu rabbakum waf'alul khayra la'allakum tuflihun kalla la tuti'uhu wasjudu waqtarib. Àwọn eléyìí ewu ń bẹ nínú Súratu Najm àti Súratul Inshiqaq àti Súratul Alaq àti ẹlẹ́kejì ìforíbalẹ̀ ẹlẹ́kejì nínú Súratul Hajj. Àwọn eléyẹn ni ìyapa ẹnu ti wáyé lórí rẹ̀, àmọ́ àwọn mẹ́wẹ̀ẹ̀wá tá a kà ṣáájú yìí, àwọn àfáà wọ́n fọwọ́ sí tẹnu wọ́n sì jọ ní orí rẹ̀. Gbogbo wa náà ẹ jẹ́ á gbìyànjú ká máa ka Al-Qur'an ní gbogbo gbà. Tá a bá sì ti ń dé àwọn ààyè ìforíbalẹ̀ yìí, ká máa foríbalẹ̀, ká sì máa ka àwọn àdúrà tí ànábì là kalẹ̀ fún wa ń bẹ̀ wípé ká ṣe, ká sì má tẹ̀lé ìlànà èyí tí ó wà já sí pé nínú ìrun àyílà, nínú ìrun àlásàrì, máa wá ka Al-Qur'an láláì máa wá ka áyà àbí súrà tí ìforíbalẹ̀ ń bẹ ń bẹ nínú ìrun àyílà àti àlásàrì, tó sì wá já sí pé ńgbà tó tún wá débi ìforíbalẹ̀ yìí kò lè lọ foríbalẹ̀, ó wá fi súnà ńlẹ̀ nínú ìrun ni. Àwọn àfáà ní ọ̀dà tó mímọ́ wá kà gan nínú ìrun yóò mọ kóró ìròyìn bá àwọn tí ń bẹ lẹ́yìn. Bákan náà wọ́n ní kéèyàn máa wá dídì mọ̀ọ́mọ̀ dàníyàn wípé àyà tí ó ní ìforíbalẹ̀ yìí òun lòun ọ́ kà nínú òun tóun fẹ́ kà yìí. Ayé wa Ọlọ́run jọ dá o, ọ̀run wa Ọlọ́run jọ dá o, títàn wa Ọlọ́run jọ dá o, àtúbọ̀tán wa Ọlọ́run jọ dá. Àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run má fi kẹ́ni kọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Bá a ti ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run àti ń tà ń béèrè, Ọlọ́run ṣe àìṣefẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé, gbogbo ẹ̀yin olùgbọ́ wa lájò, Ọlọ́run bá wa ní dùn yín nínú o. Ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run fi sí ìgbésí ayé gbogbo wa o. Ọlọ́run yí àwọn ọmọ wa o, sọ wọ́n lórúkọ rẹ̀ o, ṣe wọ́n ní irinṣẹ́ ìdùnnú, má ṣe wọ́n ní irinṣẹ́ ìbànújẹ́. Wá fi ẹ̀sìn náà fi rọ̀ wọ́n lọ́rùn, wá fi rọ̀ àwa náà lọ́rùn, wá gba gbogbo rẹ̀ lọ́wọ́ wa, gba tìláwà wa, gba sàrà wa, gba àdúrà wa, gba ìgbìyànjú wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtàwọn àtẹ̀yìn á tún máa pàdé láyọ̀ àti ìdùnnú. Ẹ máa gbọ́ Sunna TV ní gbogbo ìgbà nítorí ẹ̀sìn ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Látẹnu ọmọ ìyá yín Abdulmumin Shitu Sani, wa inna jundana lahumul ghalibun.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.